Ẹ kú dédé àsìkò yìí o. A kó àmójúbà oṣù tuntun o. Òní lọ́jọ́ kìíní oṣù kejìlá ọdún year 2020. Ha! Àwa nìkan tán. A mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùà fún ìṣọ́ àti ààbò rẹ̀ lórí wa. Bọ́dún yìí ti lágbára tó, ká mọ́ parọ́. Nínú gbogbo ọdún tèmi ti ń rí inú ilé ayé mi o, nígbà tí mo ti gbọ́njú, ha, 2020 ó sára ọ̀tọ̀. Àmọ́ ṣé báwa náà lélẹ́yìí, tọ́lọ́run sì sọ wa nínú àánú rẹ̀, a sì tún di oṣù tó parí nínú ọdún 2020. Ah, a kú oríire o. Àbẹ́ẹ̀rí gèlè mi yayaya báyìí. A fi ń dúpẹ́ ni o. Mo wá lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹnìkan péré sọ lónìí. Ẹni tó ń sọ pé, "Ọ̀, sóní tiẹ̀ lóyún oṣù tuntun bẹ̀rẹ̀. Kí la fẹ́ máa dúpẹ́ fún? Gbogbo nǹkan ló ti bàjẹ́. Kí ni tí mò ń fojú, kí mò ń retí? Kí ni tí mò ń fojú sùn fún ọjọ́ ọ̀la?" Èmi àti ẹ la jọ lọ́rọ̀ lónìí. Fẹ́ni tó wò pé gbogbo nǹkan ti bàjẹ́, kí ló tún ṣẹ́kù? Ah, ọ̀rẹ́ mi, nǹkan mọ̀ ṣẹ́kù. Wò ó, jẹ́ n sọ nǹkan fún ọ. Òwe Yorùbá kan sọ, ó ní, ọmọ tá a pọ̀n sẹ́yìn kò rí wájú, ǹjọ́ rí wájú bí? Ọmọ tí ń bẹ lẹ́yìn yóò sọ̀pàkọ́, yóò mọ̀ ké, yóò mọ̀ ta ẹsẹ̀, yóò mọ̀ sí gbogbo ohun tó wù. Nígbà tí orí ti ń bẹ wájú, ìyá rẹ̀ wá lè wà wájú òpópónà mọ́rosẹ̀, ìyẹn expressway, ó fẹ́ fònà. Ọmọ wa mọ̀ tàyà rẹ̀ ń pa pé, à, ṣé kò yẹ ká ti fònà ni? Kí wá ní gbogbo èyí? Ẹ súnmọ́ wájú oje, kí ló mú ìyá tí wọ́n ń fà sẹ́yìn báyìí? Ìyá rẹ̀ ó fẹ́ fo gọ́tà, yóò fà sẹ́yìn díẹ̀, yóò wo bóun ó ti nasẹ̀. Àmọ́ torí pé ọmọ òun ò rí wájú, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ṣe rí. Ọlọ́run pọ́n wá sẹ́yìn bí ọmọ tuntun ni o. Wàláhì, àmóore púpọ̀. A wà mọ̀ wípé ojú kan náà mo sì wà, mi ò tí ì tẹ̀síwájú. Ẹni yóò tiẹ̀ mọ̀ tí ń wí. Kálẹ̀ mọ bí ìṣòro ayé mi ti pọ̀ tó ni. N tẹ̀síwájú. Gbogbo okòwò mi ló ti bàjẹ́. Mo mọ̀ pé ìṣòro wà lóòótọ́. Àfẹ́ni tí bá ń tanra rẹ̀ jẹ o. Ìṣòro wà, ó kúkú pọ̀. Ẹlòmíì ń wò pé, "Ah, láti ọdún tí mo ti wọlé ọkọ, ṣé ó yẹ kí n ti bímọ ni?" Ẹlòmíì tí ẹ̀ kúkú wá ń lóyún, ṣe lóyún ń bàjẹ́ mọ́ lára. Ẹlòmíì sì rèé, yóò wò pé pẹ̀lú bó ṣe ń ṣe gbogbo kátàkárà ètò, ṣé ó yẹ kó ti dáa fún mi ni? Ṣé kò yẹ kí n ti rájé jẹun ni? Ẹlòmíì wà mọ̀ wò pé, "Ah, gbogbo ẹgbẹ́ mi ló ti lọ ilé ọkọ tán, ṣé ó yẹ kí èmi gan ó ti lọ ni?" Ọ̀pọ̀lọpọ̀ wà mọ̀ wò pé, "Ah, gbogbo àwọn èèyàn ló ti da láya ńlé, mi ò mọ̀ tí ì ní." Oríṣiríṣi, oríṣiríṣi. Ẹlòmíì ò mọ̀ wò pé inú ìgbéyàwó tí mo wà, ṣé ó wá yẹ kó bàjẹ́ ni? Ó ti bàjẹ́, òǹkálùkù ó mọ̀ kó gba rẹ̀ yóò máa lọ. Fún gbogbo ohun tó bá wù, ẹlòmíì ń bẹ lọ́sibítù, tára rẹ̀ ò yá, tí ń bẹ nínú àìsàn. Àmọ́ mo mọ̀ pé bí ìṣòro ń ṣe pọ̀ tó, bó ti wù kó lágbára tó, wo Yorùbá máa ń sọ nǹkan kan, wọ́n ní ẹni tí ò tí ì kú ń ló lókè ọ̀hún. Ìtumọ̀ ni pé sórí òkè ọ̀hún ni pé ibi tílẹ̀ sì wà tí wọ́n ì kọ́lé sí. Bóyá a rí new site kan tí ó jẹ́ pé wọ́n ti kọ́lé sí gbogbo ibẹ̀. Àmọ́ bí kan wà tó jẹ́ pé wọ́n ì tí ì kọ́lé sí ibẹ̀, ilẹ̀ sì lọ ṣalalu bí ọlá Ọlọ́run ni. Ẹni tí ò tí ì kú tí ń bẹ láàyè, tó bá fọwọ́ kan ọkàn rẹ ní ìsìn tí bá ń dún pi pi, àbí tó jí láàárọ̀ tó lajú méjèèjì tó là wà, ìwọ ni mò ń bá wí. Ẹni tí ò tí ì kú ń ló lókè ọ̀hún o. Òkè ọ̀hún ilẹ̀ sì kù ń bẹ. A sì ralẹ̀, a sì kọ́lé sí i. Ìtumọ̀ ni pé èyí tí ìkú ẹ̀mí ń bẹ lẹ́nu rẹ, ọjọ́ ọ̀la sì máa dáa. Ah! Lẹ́nìkan wá ń rò ní ìsìn pé bó ni ó sì wá dáa, àfi kó lù ẹ̀yà gbẹ̀mí ara rẹ̀. Ọmọ mọ̀ tanra rẹ̀ jẹ. Wo, jẹ́ ń sọ fún ọ, ìṣòro ìtàn láyé. Ìṣòro ìtàn, wàláì tàláì, ìṣòro ìtàn o. Wo, bó bá ṣe dé, n tó ṣẹlẹ̀ ni pé wò, n tó bá ti gba ayọ̀ lọ́wọ́ ọmọ èèyàn, ó ti pa àyàn láì tí ì kú. Ayọ̀, ìdùnnú. Wo, àwọn fáwọn èèyàn tó nínú ọ̀rọ̀ ìwé Ọlọ́run nínú ìwé mímọ́, ó sọ nǹkan kan. Ó ní pẹ̀lú ayọ̀ gan la fi fa omi jáde nínú kànga ìgbàlà. Ah, wells of salvation. Ayọ̀ la fi draw rẹ̀ jáde. Kí ni ìtumọ̀ rẹ̀ ni pé sórí tó bá ti ń ṣe ọ́, tó bá ti jó mú ayọ̀ rẹ lọ, ìdùnnú rẹ tó bẹ́ẹ̀ lè gbá lọ. Ah, gbogbo nǹkan wà sókùnkùn lójú rẹ bíi pé wọ́n nìkan ni ogun ayé ń bá jà. Ah, gbogbo ẹ̀ wà dúdú rírírí. O wà ní rọ́jọ́ ọ̀la, o ò ní nírètí kankan. Wo, ẹni tó ti kú ni tí ẹ ti tán o. Mo lè má mọ ọ̀nà àbáyọ tí ìyanu rẹ̀ ó fi wá dìbọ̀, àmọ́ mo mọ nǹkan kan tó dá mi lójú pé sórí bẹ́ẹ̀ mi bá sì wà, Yorùbá máa ń sọ kíní kan, ìrètí ń bẹ o. Má jẹ́ kó wọn ó gba ayọ̀ lọ́wọ́ rẹ, àti ẹ̀ wá béèrè lọ́wọ́ ara rẹ ná pé, àwọn tí wọ́n ju tiẹ̀ lọ, bó ni wọ́n ṣe ń gbáyé. Wo, ayọ̀ ọkàn rẹ ó mú gírí ni o. Ayọ̀ ọkàn rẹ ó mú gírí, ò ní jẹ́ kó wọn gba ayọ̀ kúrò lọ́kàn rẹ. Ẹ̀yin sì ti lé, sí ti owó. Wo, ẹ̀mí ló ṣe kókó jù o. Ẹ̀mí ló ṣe kókó jù. Kò sí ní téèyàn lè fi, bẹ́ẹ̀ mi bá ti bọ́ tẹ́lẹ̀, mi bá ti gbà ọ́ tán nù. Àmọ́ tẹ́mi bá sì wà, wọ́n mọ̀ mọ́ sọ̀rọ̀ ọjọ́ ọ̀la bí ó mọ̀ ti dáa ni.
Tẹ́ yà fọkànbalẹ̀. Happy new month o. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ni ó làjá. Ó dàbọ̀, yín tún máa rí yín láìpẹ́.